Àgbẹ̀ roko tán, àgbẹ̀ fi ọkọ́ pamọ́. Lónìí, àgbẹ̀ roko tán, àgbẹ̀ fi ọkọ́ pamọ́. Lọ́jọ́ ọjọ́ kan, ọkọ́ ní ọ̀padà palẹ̀ àgbẹ̀ mọ́. Pẹ̀lú ọpẹ́ sí Ọlọ́run, akéde ikú ọkọ, bàbá, bàbá bàbá, ọ̀rẹ́ àti alábàáṣepọ̀ wa, ẹni ọ̀wọ̀ Valentine Awóyẹmí tó jáde láyé ní ọjọ́ 3 oṣù keje ọdún 2020. Olóògbé Awóyẹmí ni a bí ní ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 1956, ọmọ ìlú Ìmẹ́wùrò ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn àríwá Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn ní olóògbé tó fi dágbére fáyé. Olóògbé ni olórí àlùfáà ìjọ Àgùdà nílùú Ìjẹ̀bú-Ifẹ̀ nígbà ayé wọn láàrin ọdún 2009 títí di ọjọ́ 3 oṣù kejì ọdún yìí tó dágbére fáyé. Máa sùn lọ láyà olùgbàlà, títí ayé ni ará ọ̀rẹ́ yóò máa rántí rẹ, pàápàá jùlọ àwọn ìjọ Ọlọ́run ti ìjọ Àgùdà tó ti ṣiṣẹ́ takuntakun lọ́gbàjàrà. Ètò ìsìnkú yóò máa wáyé ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 9 oṣù keje ọdún 2020. Gbogbo èèyàn tó bá fẹ́ mọ̀ nípa ètò ìsìnkú yìí, ẹ kàn sí àwọn ọmọ olóògbé tàbí àwọn ọ̀rẹ́ rẹ̀. Olùkéde, Amòfin Francis Ògúnbọ̀wálé, lórúkọ ará, ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí.
Lówùrọ̀ àjíǹde, tara tọkàn ni yóò pàdé o.
Ah, Monsignor Valentine ó lọ o, Àwòyẹmí. Ọmọ àwo lọ o, Àwòyẹmí. Ẹja ńlá lọ lómi o, Àwòyẹmí. Eriwo kò lè dìde, Àwòyẹmí. Ìmẹ̀wúrọ̀ ẹ̀ para fẹ́ra kù. Àní dédé mọ̀ọ́mọ́ ẹ̀ para fẹ́ra kù o. Àlùfáà wa rèlé o. Dédé Ìjẹ̀bú ẹ̀ para fẹ́ra kù ọmọ wo. Presbyterian Council ẹ kú ara fẹ́ra kù ọmọ wo. Dédé létí ẹ kú ara fẹ́ra kù ọmọ wo. Dédé sísàs ẹ kú ara fẹ́ra kù ọmọ wo. Ah! Ọmọ wo máa lọ káwa máa sọkún, ìgbàgbọ́ wa ṣá máa lójú o. Ẹni bá gbàgbọ́ o, wo tilẹ̀ kú yóò yè. Kánójú wa rẹ, àjíǹde wà níkẹyìn fún gbogbo wa o. Ah, Monsignor Valentine ó lọ o, Àwòyẹmí. Ọmọ àwo lọ o, Àwòyẹmí. Ẹja ńlá lọ lómi o, Àwòyẹmí. Eriwo kò lè dìde, Àwòyẹmí. Ìmẹ̀wúrọ̀ para fẹ́ra kù. Àní dédé mọ̀ọ́mọ́ ẹ̀ para fẹ́ra kù o. Àlùfáà wa rẹ̀lẹ̀ o. Ọmọ ènìyàn rere, ọmọ bàbá rere, ọmọ bàbá tíṣà lọ. Ọmọ bàbá tíṣà lọ. You came, you saw, you conquered. Gbogbo chancery ń ṣe náde lẹ́yìn ẹ̀ ọmọ o. Ká tó rẹ́rìn ó dìgbò, ká tó rẹ́fọ̀n ó dandan ọmọ o. The legacy you left behind shall never be forgotten. Oh. Hard work, openness, sincerity, and communalism. You wish to run on the fast lane till 92. Oh. But God knows the best. May your soul rest in peace. Ọmọ Àwòyẹmí. Ah, Monsignor Valentine ó lọ o, Àwòyẹmí. Ọmọ àwo lọ o, Àwòyẹmí. Ẹja ńlá lọ lómi o, Àwòyẹmí. Eriwo kò lè dìde, Àwòyẹmí. Ìmẹ̀wúrẹ́ kwara fẹ́ra kù. Àní dédé mọ̀mọ́ ẹ kwara fẹ́ra kù o. Àlùfáà wa rèlé o.
Àwòyẹmí. Ìmẹ̀wúrọ̀ ẹ̀kọ́ ara fẹ́ra kù. Àní dédé mọ̀mọ́ ẹ̀kọ́ ara fẹ́ra kù.